Welcome to Palm TV, Entertainment Hub.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا وحبيبنا وشفيعنا محمد بن عبد الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba tí ẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wá ń bẹ ní ọwọ́ ẹ̀, àti kápá sámà àti kápá alẹ̀ àti bí ṣe ń darí méjèèjì kò sẹ́yìn nìkan bí ò sí Ọlọ́run. A kí Ọlọ́run, a yìn nínú ọlá ẹ̀, nínú ògo rẹ̀. A dúpẹ́ fún ọba yìí, òun ló ti sọ wa sẹ́yìn láti bí ọjọ́ díẹ̀ sẹ́yìn, tó ṣe pé ètò wa yìí ó rọra ní ìdádúró díẹ̀ látara ìtẹ̀síwájú tí a gbìyànjú síwájú sí nípa rẹ̀. Ọlọ́run mọ́sà bá wa ṣe gbogbo àwọn bàbá professors, àwọn bàbá doctors àti gbogbo àwọn àáfàá jàǹkẹ̀jàǹkẹ̀ tí wọ́n ń ṣe wá láǹfààní lórí ètò wa. Ọlọ́run bá ṣe gbogbo wọn lẹ́sìn. Gbogbo wa ni wọ́n, gbogbo wọn ni wọ́n ń pè wá lọ́tùn lósì látara ìlọsíwájú prógámù yìí. Òun ni ò jẹ́ ẹgbọ́n wa láti bí oṣù kan àbọ̀ sẹ́yìn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń pè wá, tẹ́ ń pè Alhaji wa Kazeem, tẹ́ ń pè àwọn àtàjọ ọmọ yín náà pẹ̀tọ́ bóò ní àfa àgbọ̀hún yìí, gbogbo wa la kí o. Ọlọ́mọṣà àjárí gbogbo wa pẹ́ nílùú Nàìjíríà, lókè òkun, ẹni tó wà lóma, ẹni wà ní Saudi Arabia, ẹni wà London, lamẹ́ríkà, gbogbo ibi tó ń kálukú bá wà, jazakumullahu khairan jasa. Ọlọ́run bá ṣe gbogbo wa lẹ́sìn. Náà eléyìí tún ní àkọ́tún ètò lórí ètò wa Islamic Law Question and Answer, léyìí tá a mọ̀ sí ní every Wednesday ní iléeṣẹ́ wa, iléeṣẹ́ ọ̀kan nínú àwọn iléeṣẹ́ tí ń gbé ohun àti àwòrán jáde nílùú Ìbàdàn ní Total Garden, Palm TV. Iléeṣẹ́ náà, ọlọ́mọdé òjòna wàràfà náà makani aliya, ọlọ́mọsàjẹ́ àmọ́ lókè sí ọ̀làlá ìlà ìlà abẹ́ atọ́rọ fún ọ̀gá iléeṣẹ́ yìí, Alhaji wa Nurudeen, ọlọ́mọ dànkẹ́ ni wọ́n rú, àtàwọn àti gbogbo àwọn co-staffs tó ń jọ ń ṣiṣẹ́, ọlọ́mọba wà pẹ̀lú gbogbo wọn. Ọ̀làlá ìlà ìlàlá ọlọ́bàrúkọ ọ̀làní Muhammad. Bẹ́ẹ̀ náà la tọrọ fún àwọn ọ̀gá wa àgbà tí Ọlọ́run fi wọ́n ṣe olùdásílẹ̀ àti olùmójútó ètò Islamic Law Question and Answer, Alhaji wa Muhammad Qasim Bashir Adémọ́lá, olórí ọ̀dọ́. Ọlọ́run Alhaji náà, Ọlọ́run mọ́sà bá wà pẹ̀lú wọn. Ọ̀làlá ìlà ìlàlá gbogbo ohun ní wọn tọ́lọ́run gùn wọn yẹ́nyẹ́, èyí tí ń mí, èyí tí ò mí, Ọlọ́run mọ́ ní ọba ànújẹ́ kan àtìyàwó àtọmọ àtòbí, Ọlọ́run mọ́ fi kankan bà wọ́n nú jẹ́ mbẹ́. Ọ̀làlá ìlà Ọlọ́run wá tẹ́wọ́ gbà láyé ní ìbádà kọ́ wá tẹ́wọ́ gbà lálùkìyàmà. Ọ̀làlá ìlà ìlàlá. Ní òní, èyí tí a mọ̀ bára gbéyẹ̀wò lónìí kìí sí ọ̀rọ̀ tí ó lọ púpọ̀ jù, bí kò sí pé a fẹ́ fi prógámù tòní a fi sídi padà lórí ètò wa tí à ń ṣe. Ní ẹ̀ẹ̀kan sí, a kí gbogbo àwọn èèyàn wa tí àjọ kẹ́kọ̀ọ́ lórí ilé kéwu wa ní káàkiri ibi tí ó ń kálukú ti ń gbọ́ wa, ẹni tó wà ní ìlú ìtòsí bíbí, ẹni wọ́n wà ní jìnnà, Ọlọ́run ṣá wà pẹ̀lú gbogbo wa. Ọ̀làlá ìlà ìlàlá. Lónìí, àlejò pàtàkì, ẹja ńlá ni ìwọ̀ mímú tí a gbé wá sí orí ètò lónìí. Ẹni náà á fi ojú wọn hàn ní àìpẹ́. Èèyàn ńlá, àwọn ní ẹja ńlá tí dààmú ibú nínú ni a gbé wá lónìí. Bí a bá ti òkè lọ́hùn dé, insha Allah, a mọ̀ fi ojú wọn hàn àti ohun tí a fẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí. Ẹja dé òkè lọ́hùn náà. You are welcome back to our program again. A kí gbogbo wa padà sí orí ètò. Gẹ́gẹ́ bí ohun tí a sọ lẹ́ẹ̀kan, mo ní ẹja ńlá iná ni ìwọ wa mú wá sí orí ètò ti òní. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, Abdulrahman, tí ó jẹ́ ọmọ bíbí ìlú Zaki, èmi ni mò ń darí ètò ní òní. Ọlọ́run ṣáà kí àwa ní ogun lẹ́nu ọlọ́gbàkọ́ ọlá ní Muhammad. Àwọn Aláàjì wa tí a gbé wá lónìí, òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀fólókò gbogbo àwa tí a ti ń gbúrò wọn lọ́jọ́ tó ti pẹ́, tí a sì máa wo prógámù wa lọ́jọ́ tó ti pẹ́. Àwọn náà ní Alhaj Ashe Alfadil Muhammad Qasim Muhammad Bashir, olórí ọ̀dọ́, tí wọ́n jẹ́ olùdásílẹ̀ àti olùmójútó Islamic Law Question and Answer. Alhaji, ẹ sálámù sí gbogbo ilé kí wọ́n rí.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ̀yin náà rí bí ohun yẹn ó tutù pọ̀. Àwọn yóò wò pé a ti gbọ́n Aláàjì lọ́dún tó ti pẹ́, a ti rí wọn nísìnyí, ilẹ̀ ti ta sí díẹ̀. Ètò náà la bá lọ nínú ọ̀rọ̀ tí Aláàjì bá ń bá lọ nínú ètò tí a gbé wá lónìí, ẹ máa gbọ́ ibi tí a bá bá iṣẹ́ dé. Náà ní òní, èyí tí a gbé wá lónìí òun náà ni Gẹ́gẹ́ bí n tó bí question tó bí platform wa, ohun tá a tag òun náà ní Islamic Law Questions and Answer, ètò tí a gbé kalẹ̀ fún ìbéèrè àti ìdáhùn lórí tó bá rújú nínú ètò Islam. Òun náà ni tí a fẹ́ fi wọlé ní òní. A ní àwọn ìbéèrè bíi 15 táwọn olóyìnbó ń pè ní 15 tí a fẹ́ mọ bí àwọn Aláàjì wa tí wọ́n mọ̀ wá dá wa lóhùn, tí wọ́n mọ̀ fi kọ́ wa ní ẹ̀kọ́. Àkọ́kọ́ nú ẹ̀ nínú ìbéèrè wa, Aláàjì wa Muhammad Qasim, àwọn náà ni pé kí ni pàtàkì platform wa yìí? Kí ni pàtàkì ẹ̀?
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين ولا حول ولا قوة إلا بالله العلي. A kí Ọlọ́run ọba àlekè ọlá, ọba tọba lórí ohun gbogbo nǹkan. Ìkẹ́ àti ìgẹ̀ fún ìṣẹ́lá Ànábì wa Muhammad mab'uthu rahmatan lil alamin, ànábì tọ́lọ́ ń gbé dìde kó lè bá jẹ́ ìkẹ́ fún gbogbo àgbáńlá ayé.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn náà, mo kí gbogbo olùtẹ́tígbọ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé àti olùdarí ètò lónìí, Alhaji wa Abdulrahman Ìmọ̀yẹmí, ó wípé assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Assalamu wa rahmatullahi wa barakatuh.
Ìkí Ọlọ́run, ọlọ́ Ọlọ́run àtòrí ajẹjẹ tààrẹ tó túmọ̀ sí àlùbáríkà kó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé.
Allahumma amin.
Láì ní fa ọ̀rọ̀ gùn, gẹ́gẹ́ bí wọ́n ṣe bi mí léèrè pé kí ni pàtàkì Islam law questions and answer.
Rọ́jọ́ tiẹ̀ ti lọ. Question and
Ó pàtàkì ọ̀rọ̀ yìí ni wípé àwọn bàbá wa nílẹ̀ Yorùbá wọ́n ní ẹ má pe mùsùlùmí lónímọ̀lé, ẹlẹ́sìn Islam kì í ṣe mọ̀lé.
Bẹ́ẹ̀ni.
Àṣé pé kò kéwú kò béèrè òun la láìmọ̀ kan. Agbétò yìí kalẹ̀, yẹn lè já àfa gbogbo nǹkan kọ́ ni èèyàn ṣe lè mọ̀, èèyàn lè mọ̀ lè ka tí àdíbẹ̀.
Ó lè mọ̀. Alimta shay'an.
Ọ̀hán àlímta ṣe àwọn agábàtà ń kàṣìyà àwọn ẹlẹ́kọ̀ọ́ wọn ní bọ́ bá mọ nǹkan, bí nǹkan ẹyọ kan bá dojú kọ, àìmọye nǹkan ló tó dẹ̀yìn kọ. Bọ́ bá mọ nǹkan ẹyọ kan, àìmọye nǹkan ló lè mọ̀ mọ̀. Àwa agbétò yìí kalẹ̀ láti máa dára wa lẹ́kọ̀ọ́ lórí ètò Islam, ká máa bira wa, àwọn tí ó mọ̀, àwọn tó mọ̀ wọn máa kọ́ ẹni tí ó mọ̀, ẹni tó tó mọ̀ kó tó máa jáde pèlè mímọ̀ sí. Pàtàkì ìtumọ̀ Islam law question and answer nìyẹn.
Ọlọ́run kò járí àwọn Aláàjì wa pé iná gbogbo ilé ti gbọ́hùn ẹni tó béèrè béèrè tó ní òun sì àfẹ́ ká sọ pàtàkì, torí ọ̀pọ̀lọpọ̀ platform ló wà tó pé táwọn ẹlòmíì kọ́ ń bẹ̀ kò fi bẹ́ẹ̀ wà value sínú ayé wọn. Ṣe wá pé platform tiwa yìí ó kí ni pàtàkì? A sì dúpẹ́ pé wọ́n ti dá wa lóhùn. Ọlọ́run kò járí àwọn Aláàjì wa pé la ilaha illallah. Iná ni wọ́n náà gbọ́hùn. Wọ́n tó bá fẹ́ darapọ̀ mọ́ wa ní ìgbẹ̀yìn ètò, a máa pe nọ́mbà tí ẹ fi darapọ̀ mọ́ iléeṣẹ́ wa. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì níbi ibi òun náà ni pé oníbèrè béèrè pé ládàá wo ló wà níbi orí rírùn nínú Islam?
Alhamdulilayi. Ní kúkúrú, láì ní fa àkókò gùn lórí tí olóòtú bí mi léèrè yìí, òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní tí è bá ṣe kí n mọ́ kó nira bá àwọn ìjọ mi, làmọ̀tàwọn bishiwak indakulu salat, ìbá pa wọ́n láṣẹ kí wọ́n máa run orin. Àwọn kan ní jíjẹ lórin, kí wọ́n máa jẹ orin ibi tó bá rí ọfà sínú méjèèjì, kọ́bílà kulu salat, síwájú kí wọ́n tó kí ìrun kọ̀ọ̀kan. Èyí ò ní wípé iṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọmọ pàtàkì ládàá tẹ̀sán tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n kọ́ má lọ jẹ́ èkó ṣuṣu fún wa, ẹ̀ ń bá lè ṣe ẹ̀sán bẹ́ẹ̀ lágbára gan. Even àwọn lárúbá, àwọn tí máa ń fi pákó yẹn, even ẹlòmíì tí máa ń jẹ pákó yẹn sílẹ̀, yọkàn ra fi bu ẹnu báyìí ni. Ọjọ́ súnà Ànábì wa Muhammad sallam tó ní agbára gan. Bí ẹ bá ṣe yọ gbalada, bí ẹ bá ṣe kò ní jẹ́yà, ṣùgbọ́n ó lóore gan lànàbì tó fi sọ pàtàkì rẹ̀.
Allahu Akbar. Ní iná ní gbogbo wa ti gbọ́ nílé wọn, ẹlòmíì ò ní ọkà búrọ́ọ̀ṣì kún ju orí rùn lọ. Nínú tí a sì gbọ́ lọ́dọ̀ ẹ̀yìn àáfàá ni pé ànábì ní bí ẹ̀ bá máa ń run orí ẹnu ìfà iná mọ̀dọ́tò rọ́bì ní máa ń jí kọ́lọ́hùn wọn yọnu sí yẹn. Wọ́n náà ni wọ́n náà ti gbọ́hùn, kì í ṣe búrọ́ọ̀ṣì nìkan. Ẹni wọ́n bá jẹ́ mùsùlùmí, kárí pé àkọ́kọ́ run orí, káwá lu búrọ́ọ̀ṣì lẹ́yìn ìgbà yẹn. Orí tá a bá ń rùn, tá a wá sàlùwàlá, tá a wá kírun, ládàá rẹ̀ ó jẹ́ ní tọ́kìn kírun lásán lọ. Ọlọ́run kó bá a sin àwọn Aláàjì wa lẹ́sìn. Ìbéèrè tó tún tẹ̀lé bíbí ni pé báwo ni ìrun ṣe ṣe pàtàkì tó?
Allahu akbar kabira.
Allahu akbar.
Naam, ní kúkúrú sí ìbéèrè tí olóòtú ètò yìí béèrè, ìrun kíkí Ó ṣe pàtàkì púpọ̀ torí òṣìṣẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó jẹ́ kó yé wa wípé ìyàtọ̀ tí ń bẹ láàrin mùsùlùmí àti kèfèrí náà ni ìrun. Ká tó lè pèèyàn ní mùsùlùmí, yọjú olùkírun ni. Ẹ tí ì bá ṣe mùsùlùmí tọkàn gbó kọ lórí bíi háràhárà tí èkírun, Islam rẹ̀ òdòdó kò kí n ṣe mùsùlùmí, nítorí pé awwalu ma yu'azzibul mar'i yawmal Qiyamah as-salat. Àkọ́kọ́ ni wọ́n kọ́kọ́ yẹ̀wò nínú sí ọmọ ẹ̀dá ànábì Adam tó bá rí jẹ́ ìgbẹ́dà kíámà ìnìrún. Tí inú èèyàn bá ti dá, gbogbo iṣẹ́ rẹ̀ ti dá. Tí irun èèyàn bá bàjẹ́, iṣẹ́ rẹ̀ ti bàjẹ́. Tá a bá ní ká máa sọ̀rọ̀ nípa important irun, a lè fàkókò yìí sọ tán o. Bí ẹ̀ bá jẹ́ mùsùlùmí, níta lè fi mọ̀ sí mùsùlùmí iná nìkan máa kírun, wá sọ́ra fún kẹ́nẹ́ kan. Òjíṣẹ́ láàrin bẹ́ẹ̀ wa Muhammad sallallahu alaihi wasallam ó ní lára àpẹẹrẹ táàfin máa sọ bẹ́ẹ̀ sí ìlú èèyàn ẹni tí Islam rí òjò, ìrun méjì ó nira fún tọ̀ láti kí ń jàmà, ìrun àsùbá àti ìṣáì. Ìrun kíkí iná ni wọ́n ń pè ní Islam.
Allahu Akbar. A ti mọ pàtàkì irun báwọn gẹ́gẹ́ bí tí Alhaji wa sọ fún wa. Wọ́n ní ohun tí ó sùn pinya láàrin mùsùlùmí sẹ́ni tí ń re chọ́ọ̀chì tí lọ́ọ́ ń ṣe nǹkan míì, òun náà ní irun. Ẹni bá ti ń kírun gangan ni mùsùlùmí. Èèyàn lè mọ yàtọ̀ òfin tí ó bá ti kírun, àyẹ́ pé kì í ṣe mùsùlùmí ni. Ọlọ́run bá ṣe àwọn Alhaji wa lẹ́sìn olóore. La ilaha illallah. Ìbéèrè tó tún tẹ̀lé mi bí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ni pé oníbèrè béèrè pé àwọn orúkọ wo ló dára jùlọ tí a lè sọ wọn nínú Islam?
Naam, a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Káyọ̀ bá a lè parí àwọn question yẹn, màá máa gé gbogbo ẹ̀ kéékèèké. Òṣìṣẹ́ Ànábì wa Muhammad ti kọ́ wa ní gbogbo ẹ̀kọ́, nítorí pé Ànábì ní àdábà ní rabbi fàásánà tàdí. Gbogbo ẹ̀kọ́ pátá lọ́lọ́run kọ́ àríkọ́sí, laqad kana fi rasulillahi uswatun hasana. Gbogbo ẹ bá fẹ́ kọ́ sí dáadáa, ó gbọ́dọ̀ mọ̀ látara òṣìṣẹ́ Ànábì wa Muhammad. Ànábì lórúkọ tó dáa jù, mọ̀nà hubida wà humida, ẹni tí abudu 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 bá bẹ̀rẹ̀ orúkọ rẹ̀ tàbí ẹni tí Muhammad bá bẹ̀rẹ̀ orúkọ rẹ̀. Èyí tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni wípé ká mú nínú orúkọ Ọlọ́run tá a lè sọ ọmọ, nínú orúkọ àwọn ànábì Ọlọ́run tá a lè sọ ọmọ, tàbí ká mú nínú orúkọ ànábì, especially èyí tó hàn jù, 21 lọ́ hàn jù nínú orúkọ ànábì sallallahu alaihi wasallam. Alimú kan bẹ̀ ká sọ ọmọ. Bàbá wa rí yàn sọ ọmọ, ká sọ ọmọ ló kọ nínú àwọn màláíkà Ọlọ́run. Àtúwá rí yàn sọ, ká sọ nínú àwọn ẹni rere. Ìtọ́sà dáa jù ní ká sọ ọkọ tó rẹwà tá a ti rápèjúwe ẹni tí ń jẹ́ bẹ́ẹ̀ tó sì lápa dáadáa. A gbọ́dọ̀ sọ orúkọ tí ò nítumọ̀, a gbọ́dọ̀ sọ orúkọ tí ó bá Islam, a gbọ́dọ̀ sọ orúkọ tó jẹ́ èèwọ̀ fún mùsùlùmí.
Òun ló bí àwọn bàbá wa lè Yorùbá tí wọ́n ní orúkọ sọmọ.
Orúkọ ẹnu, bẹ́ẹ̀ ni, orúkọ ọmọ nínú ìjánu rẹ̀, bẹ́ẹ̀ ni.
Allahu Akbar. Ànábì ní ahsinu asma'akum, torí pé tọ́ba dálì, Ànábì ní ẹ sọ orúkọ yín dáadáa, torí tọ́ba dálì kìyàmà orúkọ yín ni láwọn fi Ẹni wọ́n á sọ ní Ismail tí wọ́n ń pè é ní tí wọ́n á sọ ní àsùnmọ́dùdù ńkọ́?
nínú ìjánu tí wọ́n máa fi pè yín. Kọ̀mọ́ tó ń ṣe.
Àbáwọn orúkọ míì tó tún jọ bẹ́ẹ̀ lọ.
Kọ̀mọ́ tó ń ṣe Islam kọ gbogbo àwọn nǹkan báyìí.
Iná ìwọ náà ti gbọ́ ohun àsùnmọ́, kò sí ní àsùnmọ́dùdù ní Islam. Ismailu ní Ismailu jẹ́ Ismailu rẹ̀ káyé ọmọ ọmọ Ọlọ́run bá ṣe àwọn Aláàjì wa lẹ́sìn. Ẹlẹ́ẹ̀karùn-ún nínú ìbéèrè, wọ́n ní kí ni ìtumọ̀ kọ̀bìlì àti bàdí níbi ìrun kíkí?
Allahu akbar kabira. Ibi ìrun kíkí ni wọ́n tún gbé mi lọ padà. Ẹ̀rí èyí tí oníbèrè béèrè yìí, odidi tọ́pìkì kan ni.
Tọ́jọ́ kìí ní gbà wá.
Tọ́jọ́ kan ò lè gbà yẹn lórí rẹ̀, tá a sì padà wá fi ṣe wáàsí. Nítorí pé téèyàn ọba ti mọ̀ kọ̀bílẹ̀ àti bàdí, téèyàn ọmọ yàtọ̀ tàbí n tó lè ṣẹlẹ̀ síyàn tí ẹ̀ lè fi dáràn kan nínú méjèèjì yìí, bí ẹ̀ bá ń kírun kò tí ì mọ̀rún kí, ìrun rẹ̀ gan tí wà accepted níwájú Ọlọ́run. Ṣùgbọ́n ní kúkúrú nítorí ìjọba àsìkò, kọ̀bùlí iná ni ìforíbalẹ̀ tá a mú wá síwájú ká tó sálámà, bàdí nínú ìforíkalẹ̀ tá a mú wá lẹ́yìn tí a bá sálámà tán. Ní tí wàá máa ń fà kíní kejì, ìsídà kéèyàn ò dẹrùn kù tàbí kéèyàn ò lérùn kan, ṣùgbọ́n àkókò ò ní gbà wá láti tú yẹ́bẹ́yẹ́bẹ́. Ẹ tó bá fẹ́ nímọ̀ nípa nǹkan wọ̀nyí síwájú sí ẹ̀rí kórí afẹ́fẹ́ la wà, ọ̀dẹ̀ ní dédé àkókò tá a gbọ́dọ̀ lò, kó join wa lórí platform, kó kàn sí wa, àwọn àfọwọ́dáná á lè ṣàlàyé fún dáadáa àti bá a ti treat irú àwọn nǹkan yẹn náà lórí platform tẹ́lẹ̀. Ẹ bá tó wá fẹ́ nímọ̀ nípa rẹ̀ síwájú sí, kó kàn sí wa lórí platform wa. Oh, you can join us on 08029100069. Fajazakumullahu khairan.
Ní abẹ́ ìforíkanlẹ̀ tẹ́ wí, torí pé ọpọlọ wọn ànábì Ádámù ẹlòmí ọpọlọ rẹ̀ dọ̀tí, pé ìforíkanlẹ̀ méjì, ìforíkanlẹ̀ tá a mú wá síwájú ká tún sálámù àbí nígbà tá a bá sálámù tán, kọ́ máa ṣe bí báyà ìforíkanlẹ̀ míì, ìforíkanlẹ̀ yóò jẹ́ mélòó, kọ́ máa yẹ pé Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, yóò wá sí tiẹ̀ bí 100.
Àìrọ̀ irọ́ O tó bá jẹ́ wípé kọ̀bìlì ló bá gbé èèyàn, èèyàn ó forí kanlẹ̀ bá a ṣe ń forí kanlẹ̀ bọ̀ yẹn, Ó sì gbólóhùn tó yẹ a máa ń ṣe ní ìforíbalẹ̀, ó jókòó, ó tún lọ foríbalẹ̀ míì, ó ẹ̀sìn àti táyà lọ́wọ́ àsálámọ̀.
Tọ̀.
Ó jẹ́ bí ẹni pé èèyàn fi ìforíbalẹ̀ méjì lékún ìran tó yẹ kéèyàn kí. Tó jẹ́ wípé báàdì náà lèèyàn fẹ́ san, ó ti sálámọ̀ tán, ó wà lọ dojúbolẹ̀ padà, ó jókòó, ó tún dojúbolẹ̀ bàtà, ó ṣẹ̀ṣẹ̀ àjókòó àti táyà, èèyàn tó àtọ̀ sálámọ̀. Ṣùgbọ́n tí máa ń jẹ́ kíkiní ọ̀rọ̀ ọ̀rùn tí ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ ni pé ẹ̀ ń bá máa ń kírun jàmá, tó bá jẹ́ pé ìmáàmù ló bá dáràn yẹn tí wọ́n ti tán lẹ́yìn ìmáàmù. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé ó bá dárun kíni tí ó bá mọ̀ ń pa kíní dáadáa, ó súnmọ́ kéèyàn mọ́ ní ládàá wọn nígbà tí ẹ bá ti lè dáràn tí ó sì tán ọ̀ràn yẹn. Yíkùn níbi tọ́rọ̀ bàdí lágbára dé kọ̀ sákòókò rẹ̀, tí ẹ bá bàdí lágbára ju kọ̀bìlì lọ, ìtanràn bàdí ọlágbára. Yíkùn tí ẹ bá jẹ kọ̀bìlì kọ̀ wá rántí, ó fi sálámà. Bóyá lẹ́yìn ọdún kan lọ́wọ́ á rántí, èèyàn ó fi bàdí san kọ̀bìlì yẹn níbi tí kọ̀bìlì lágbára. Ọ̀rọ̀ pọ̀ lábẹ́ rẹ̀ gan.
Torí àsìkò tí ò sí.
Lákòókò ní gbà wá. Kọ́lọ́n kọ́ yọ́nú sí.
Ọlọ́run bá sin àwọn Aláàjì wa lẹ́sìn. Ẹni tí yóò dájú ẹ̀sìn ọgbọ̀rọ̀ jẹ́ ntọ́pọlọ rẹ pé tí sì ń sọ tó yé òun náà. Ẹja ńlá tá a gbé wá lónìí ẹni pé kì í ṣe wótò wóró bíi tẹlómi. Ọ̀rọ̀ gidi tí ẹ̀ ń sọ, Ọlọ́run mọ́jọ wa làákàyè yín, ọlọ́gbàkọ̀ ọlọ́nà Muhammad. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà òun náà ni pé kí ni àwọn ohun tí ó máa ń ṣokùnfà táyà márùn ṣíṣe nínú Islam?
Naam, wabi nasta'in. N tó máa ń fa tayammum, n tí wọ́n ń pè ní tayammum, ká kọ́kọ́ lọ ọbẹ̀ yẹn, odidi mọ̀ọ́dù kan ní, tọ́pìkì ńlá kan ní nínú Islam. N tá ń pè ní tayammum, àlùwalẹ̀ ilé ìpẹ́ nígbà tá a bá romi, n tó wá máa ń fà ó pọ̀, ó pọ̀ gan, ṣùgbọ́n ká mẹ́nu dé díẹ̀ níbẹ̀. Tí ọyẹ́ bá mú tàṣejù wọ̀, tómi ò ṣe tọwọ́ bọ̀, tó tutù yẹn pọ̀ jù, even tó lè kó bá àgọ́ ara èèyàn, a lè ṣe tayammum.
tó tutù yẹn pọ̀,
Níta tó wá máa fi ń ṣe tayammum tá à ń sọ ìyàwó alẹ́ ilé ìpẹ́, kì í ṣe ìpẹ́ nìkan o, nǹkan tá a lè fi ṣe náà tó pọ̀. Nínú ohun tí máa ń fa okùnfà tayammum iná ni ọ̀wọ́n omi. Kọjá pé ibi téèyàn ó ti romi, èèyàn máa rìn bíi mẹ́lì 3, mẹ́lì 4, wọn ò dẹ̀ ní omi ńlẹ̀, yóò ṣe tayammum. Lára tí máa ń fà nìyẹn. Tí èèyàn bá jẹ́ arìnrìn àjò tó yẹ pé bóyá náà gbó lọ́ba ara rẹ̀ kò rí omi, ó gbìyànjú, èèyàn ó ṣe tayammum. Ifun kò tó ní ẹ̀gbin lára gan, bọ́yọ́ dáná jánábà kì í tí ì rí wẹ̀, àsìkò òun dẹ̀ tó níbi tí òun lágbára dé, yóò ṣe tayammum, yóò fi kí ìrun yẹn nígbà tí ò rómi níbi tí òun lágbára tó jẹ́ compulsory. N tó lè fa kéèyàn ó ṣe tayammum ní kúkúrú, àìrí omi nípa ìdí tí ó sì ní agbára ni, tàbí èèyàn rí omi, omi yẹn lè ṣe lọ́sẹ̀, tàbọ́jómi tí kò wọ ìran téèyàn ò lè fi ṣe àlùwàlá. Torómi tá a lè fi ṣàlùwàlá ó pọ̀ nínú Islam. Omi tó bá jẹ́ wípé ó yí padà pẹ̀lú nǹkan míì kò wọ àlùwàlá, bóyá nǹkan kan dà sí omi tí èsì ṣe nǹkan tó mọ́ lọ́ dà sí, a lè fi ṣàlùwàlá. Ṣùgbọ́n omi tó bá jẹ́ wípé yíyí padà rẹ̀ ilẹ̀ ló fà á, tàbí nǹkan tí kò ń ṣe fágbègbè ní ìṣẹ̀ lọ́fíńdà sí mistake láti dànù omi, a lè fomi náà ṣàlùwàlá. Kàn ṣe mistake láti dànù omi, a lè fi ṣàlùwàlá nítorí pé inú ọlẹ̀ náà nìkan ti ń jáde, kò ń dẹ́ ṣe nǹkan ẹ̀gbin. Ìtọ̀ wá ṣe mistake dà sínú omi, a lè fi ru omi bẹ́ẹ̀ ṣàlùwàlá. Tí a bá rí omi, a sì tayammum. Tá a bá tún wá rómi tómi yẹn èso omi tó mọ́, a gbọ́dọ̀ fi ṣe ìmọ́ra, a gbọ́dọ̀ fi ṣàlùwàlá, tayammum láṣẹ. Àwọn nǹkan tí ní máa ń fa tayammum nù. Láfikún àwọn nǹkan tá a wá lè ṣe tayammum ni, a lè fi òkúta sí, a lè jẹ́ kí àlàyé tayammum yẹn gan tó pọ̀, torí pé a gbọ́dọ̀ jẹ́ kí ọwọ́ wa méjèèjì kó dàbí tá a bá fẹ́ lò ní kí pátá lọ mú òkúta rogodo kan yọjọ òkúta tó fẹ̀. A lè fi èrùpẹ̀ ṣe, tá a bá wà nílé alámọ̀ tí wọn ọ̀rẹ́, a lè fi gànà yẹn ṣe tá a dọ̀wọ́ dé o, a lè fi yanrìn ṣe, àtàwọn nǹkan bẹ́ẹ̀ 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 lọ.
Tó sá ti mọ́.
Tọ́ mọ́ ní tí wọ́n ń pè ní tayammum, àlò ìmọ́ra ti elérùpẹ̀.
Tí a máa ń ṣe nígbà tí Allahu Akbar.
a kò bá rómi.
Ọlọ́run kọjá rí àwọn Aláàjì wa pẹ́. Wọ́n ti fún wa láwọn àwọn ìdí pàtàkì tí a lè fi ṣe táyà mọ́mù nínú ọ̀rọ̀ wọn tí a bá gbọ́ nísìn, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí àgbàgbọ́ yé ẹ̀sìn wa rárá. Wàláhì ẹlòmíràn gbàgbọ́ ikán wà nínú Islam, ọkàn wà ní kò ẹ̀sìn tí ń ṣe gan kọ̀ mọ́. Ànábì sì ni a wádìí ohun tí a bá fẹ́ sí náà ni wọ́n náà gbóhùn òtútù lọ pẹ̀lú mi. Wọ́n lọ ṣẹlẹ̀ láyà ní Muhammad sallallahu alaihi wa sallam tí wọ́n lọ dúpẹ́ ẹnìkan fún ànábì pé kí ló ń pè á ọba ti injury ìbẹ̀lẹ́sẹ̀ rẹ̀, ọwọ́ àfomi pa instead kó lo táyà mọ́mù síbi tí injury wà, kọ́ mọ lomi sí ibi ìyókù, ó sì nǹkan wá nǹkan lọ́pa. Ànábì ní kó kú torí ikú kọ̀ mọ́ kankan. Ní làwọn náà gbọ́ yìí, a lè rómi ńlẹ̀ tá.
A bá ti rómi tí omi yóò ṣàkóbá fún àgọ́ ara wa, ẹ̀jẹ̀ apá àti nínú tó tún máa fà á, nínú tí àwọn Aláàjì wa tún mẹ́nu bà, kí àwa ní ọ̀lọ́ fi làákàyè tí wọ́n bá ń kírun lọ́wọ́, tá a sì rí pé àsìkò ń fẹ́ lọ, èyí tí ń sẹ̀wọ̀n fi wá omi kí ni wá níbi tó ti táyà máa ń tò sí. Àwọn àfáà ní a lè jọyìn ìrun pẹ̀lú táyà máa ń bẹ Ọlọ́run kọjá rí àwọn Aláàjì wa pẹ́. Ẹlẹ́ẹ̀keje nínú ìbéèrè oníbèrè béèrè ó pín sí méjì. Ìbéèrè ọ̀kan náà ni ó ní kí ni à ń pè ní sàdáàkì? Mo rò pé lè lọ nípa ètò ìgbéyàwó nínú Islam. Kí ni à ń pè ní sàdáàkì nínú Islam, àti wípé ọ̀nà wo la lè gbà fún obìnrin ní sàdáàkì?
Naam, wa bihi nasta'in, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Nǹkan tí wọ́n ń pè ní sàdáàkì, a lè sọ wípé sàdáàkì tá à ń sọ yìí, a lè pè ní àyálò èdè látọ̀dọ̀ Lárúbáwá tó wá wọ inú èdè Yorùbá tó sì tó wọnú èdè míì. Sàdáàkì yìí náà la tó ń pè ní mọ́hìr. Sàdáàkì márù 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 mọ́hìr. Sàdáàkì yìí náà ńlá tó ń pè ní owó ọ̀yà, owó ìsọ abẹ́ ẹni dẹ̀tọ́ fún ẹni. Orúkọ tí wọ́n ń pè ọ̀pọ̀ nákẹ́ àtúnṣe ń fi afáfẹ́lẹ́ ìbìlì lọ́dọ̀ àfa òní ẹ̀ǹsíyà. Ó sẹ́rí tí ọba tí èlé sí sàdáàkì tá à ń pè ní máhìrò yìí, ìgbéyàwó kò tí ì so papọ̀ nínú Islam. Níta wá lè fi ṣe sàdáàkì gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ wí, ní tí èèyàn fi ta kókó yìgì ó pọ̀. Islam jẹ́ kó yé wa wípé obìnrin ó dà gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ ra ọjà, ọkùnrin àtobìnrin gbọ́dọ̀ ṣàsọyé papọ̀. Kò kí ń ṣe bàbá ọmọ tàbí ìyá ọmọ ló lówó orí o, tí wọ́n á lọ fi 1,000 envelope gbogbo orí ẹ̀ ní no, kò bẹ́ẹ̀ tó Islam mú báyẹn. Obìnrin ẹni tó fẹ́ fi òbí léèrè pé kí ni o fẹ́ gbà gẹ́gẹ́ bí owó orí rẹ̀, obìnrin lẹ́tọ̀ọ́ àti sọ wípé mo fẹ́ kẹ́ ẹ kọ́lé fún mi ni. Tọkùnrin tó bá jẹ́ wípé súùtì 20 naira lágbára ẹ̀ka tọ́ ilé tó wí ń wù mí, bọ́lọ̀ ń bá ní káfíńrà tálùbáríkà wọ àárín wa, mo lè padà kọ́ fún ọ gẹ́gẹ́ bí ẹ̀bùn. Ṣùgbọ́n láti fi ọ láti jẹ́ pé kí n kọ́ jẹ́ ẹlẹ́tọ̀ọ́ fún mi, súùtì lágbára mi kára yìí. Wọ́n á jọ negotiate. Tí agreement ọ̀bá ti wọ̀, wọn ò ní fẹ́ra. Tí agreement bá wọ̀, wọ́n fẹ́ra. Torí pé dandan ni obìnrin tá a bá so yìgì rẹ̀ àgbọ̀dọ̀ bá ní àṣepapọ̀. O tí agreement yẹn bá ti wá wọ Islam tó alẹ̀ débi wípé bí ọba tí lágbára àti fún, ó lè fún lọ́jọ́ iwájú. Tí ètí lágbára àti fún lójú ẹsẹ̀, agreement àjọsọ gbọ́dọ̀ wà láàárín wọn tí wọ́n sì jọ gbọ́ra wọn yé kó tó di pé yífún láyé Ànábì sallallahu alaihi wasallam, obìnrin kan wá bá Ànábì, ó ní mo dé, mo fi ra mi fún ọ. Ànábì wa gbójú sẹ́gbẹ́ kan bí ẹni pé kọ́gbọ̀n, ó tún yíjú, àní mo dé, mo fi ra mi fún ọ. Mo fẹ́ kọ́ fẹ́ mi Ànábì, èmi náà fẹ́ bọ́ ọjọ́ kọ. Ló fi jẹ́ wípé láyé lónìí, ẹ̀ṣẹ̀ téèyàn lè ṣe obìnrin tí ọ̀la foríjì ní kẹfẹ́ yàwó lóbìn ní tí ó jẹ́ kó bí ọ̀pọ̀ nù ọ̀nà nìyẹn. Torí pé ẹ̀ ń bá ti lè tako àyà kan nínú Al-Qur'an yọ jẹ́ yọ Ọlọ́run. Ọlọ́run tó ti mọ̀ wá tọ́ mọ̀ wá síwájú kó tó dára tó ní mathna wa thulatha wa ruba'a wa in khiftum alla ta'dilu fawahida. Ẹ̀fẹ́ méjì, ẹ̀fẹ́ mẹ́ta, ẹ̀fẹ́ mẹ́rin. Tẹ́ bá ń páyà láti ṣe déédéé, ẹ dúró lórí ẹyọ kan. Lódodo ìṣẹ́lẹ̀ Ànábì wa Muhammad sallam ó ti kó yé wa wípé àwọn ọkùnrin kan wọ́n wọ̀ lẹ́gbẹ̀ẹ́ lálùkìyámọ̀, àwọn tí wọ́n fẹ́ yàwó méjì tí wọ́n ṣe déédéé. Ṣùgbọ́n tọ́ ọba wà nínú àkọọ́lẹ̀ ọkùnrin tó bá fẹ́ ìwọ ìyàwó ilé tó ń wò mí lórí afẹ́fẹ́ tó ń gbọ́ mi ká má bàa tọkọ ẹ̀ jẹ́. Obìnrin tó sọ kọ́kọ́ òun ò ní rọ́nà lọ, ayé ọmọ tiẹ̀ náà ní dá, yóò sì sunkún kẹ́yìn ìgbésí ayé rẹ̀, yóò tó wá jẹ́ ìyàwó àjò ọlọ́. Ẹ má jẹ́ ká takò ayé ọlọ́, àgbọ́yé ní ká lọ gbọ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Tí ẹ bá ti gbàgbọ́ yé ẹ̀sìn, èèyàn ò lè dààmú. Ọlọ́run kọ́ máa dẹnu kọ̀ọ̀kan láàmú. Ní kúkúrú kẹ́ má máa yà káàkiri, má kérò tí ẹ ń sọ yìí, nǹkan tó wúwo gan ni o, tọ́dẹ̀ ṣe pàtàkì nínú ètò ẹ̀sìn wa. Obìnrin tó wá sọ pé òun fẹ́ fànàbí yẹ ọwọ́ akásá àbíkanlá lọ́ba náwó wọn ìrí ọ̀gá wa Ànábì wa Muhammad sallam, dákunjọ bọ́ọ̀ bá nídìí obìnrin mi fẹ́ fẹ́. Ànábì bá tẹ̀sí, ànábì ní ma'indak, kí ni tó ní lọ́wọ́ láti lè fi so yìgì arákùnrin arábìnrin? Òun ò ní nǹkan kan lọ́wọ́, olùsí lóhun, aṣọ ìbora lò ní, tó ń bá sì dá bora tó ti yé pé kíyàwó náà fi bora kò ní yọ ọ́ lẹ́nẹ̀ oró kan lọ́gbà. Kí ló tó ní? Ó ní bí òkà kan á tì mọ̀ ká ọkàn fi sí lọ́wọ́ kó sì máa jẹ́ wípé òun ló fi so yìgì rẹ̀. Ó ní òun ò ní o. Ànábì ní kí lọ há nínú Al-Qur'an? Ah, tọ́ ẹ pé yòó ni òun á súra bí òun á súra báyìí. Ànábì wa ní kọ́ lọ́ máa kọ́ arábìnrin yẹn ní súra márùn márùn lójúmọ́, kó fi kọ́ ní déédéé ńtọ́ha ìyún ló fi ṣe Sàdáàkì rẹ̀ tí wọ́n sì bí obìnrin tóbìnrin náà ní ọtẹ òun ní ọrùn. Èyí tí mo fẹ́ fàyọ pẹ̀lú ìtàn tí mo mú wáyé ni wípé sàdáàkì yẹn is very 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 compulsory. Kìí ṣe owó tí wọ́n fi sẹ́ńbílòkù lójú agbo, kìí ṣe ni wọ́n ń pè ní sàdáàkì. Ìyàwó ló gbọ́dọ̀ béèrè tó tẹ́ lọ́rùn lọ́wọ́ ọkọ rẹ̀, tọkọ ó sì ṣe fún un. Even bí ó bá ti rí gbogbo nǹkan yẹn, màá fọ́ lákòókò báyìí gbélé iná tó sì gbọ́dọ̀ tẹ̀lé àdéhùn yẹn. Ìtumọ̀ sàdáàkì nìyẹn. Ó jẹ́ nǹkan tó wúwo tó sì lágbára. Even àní fara wá àwọn Lárúbáwá, àwọn Lárúbáwá gold làwọn máa ń lò, ohun gold ni wọ́n máa ń lò láti lè fi ṣe sàdáàkì. Àtàwọn orílẹ̀-èdè míì, ohun tó bá válù lọ́dà ká fi ṣe sàdáàkì, kóbìnrin náà sì máa fara ní ọkọ rẹ̀, nítorí wípé èyí tó lóore jù àtàwọn ọmọ tí wọ́n máa lágbàríkà jù náà làwọn ọmọ tó jẹ́ wípé sàdáàkì tí ìyá wọn gbà kọ́wọ́ bàbá wọn lọ́rùn. Kọ́lọ́n kó fún alágbọ̀yé ẹ̀sìn. Ọ̀rọ̀ yẹn gùn.
Ọlọ́run bá wọn da ọpọlọ yín rú, wọ́n di kí làákà yìí ó dorí kodò. Ànábì ní khairun nikah aqalluhunna mahran, gẹ́gẹ́ bí ibi tẹ́ parí ọ̀rọ̀ sí. Láyé lónìí, iná ni à ń fúnni lóyún ní gẹ̀nẹ́ fi pọ̀, torí pé ohun tí ń dìmáàndì lọ́dọ̀ ọkùnrin pọ̀. Ọlọ́run mọ́sá jẹ́ kí fún wa lágbọ̀ọ́yé Islam. La ilaha illallah. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹjọ níbí, wọ́n ní kí ni àwọn tí ó máa ń já ìrun, tó máa ń ba ìrun jẹ́?
Naam, wa bihi nasta'in. Kó tó di wípé bóyá àwọn olóòtú ètò wọn sì lọ sí òkè lọ́nà, ṣùgbọ́n ẹ jẹ́ ká dáhùn eléyìí ní kúkúrú. Àwọn nǹkan tí í máa ń ba ìrun jẹ́ àbí ní tó máa ń ba ìrun jẹ́ náà pọ̀ gan-an, ó pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n ẹ jẹ́ àwọn adákọ̀ bíi méjì sí mẹ́ta níbẹ̀. Nínú tí máa ba ìrun jẹ́ tó bá àrùn èèyàn jẹ́, ọlọ́mọdé ọ̀sẹ̀lẹ̀ sí a iná ni alùbímọ kéèyàn máa hún ríra lórí ìrun, ìrun tó ń ti bàjẹ́, ń ṣe kátikàti, bóyá ohun tí yóò tán ní wàá lọ kírun. Ntọ́ba ilé múyàn téèyàn ò lè concentrate lórí ìrun tó ẹ̀mí èèyàn máa bá àrùn yẹn lọ téèyàn ń ṣe kátikàti, ìrun èèyàn ti bàjẹ́. Ọ̀rọ̀ sísọ lórí ìrun tí èsì pé èèyàn fẹ́ fi tóorùn ṣe, ọba ìrun jẹ́. Èèyàn kírun lọ ní ìsọ pé yóò ń gàrí ẹgbẹ́ ó dúró dé mi, eléyìí ọmọ tí ń ṣe nù, ìrun ẹ̀ ti bàjẹ́.
Gbogbo ta kó sápó
Kéèyàn máa jẹ nǹkan lórí ìrun lára ń tọ́ba àrùn jẹ́ nu wọ́n máa bá tó dáa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nítorí àwùjọ àkókò.
Síwájú kí a tó kọ̀ntínú ní orí question tí à ń bá lọ, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn ní á padà wá. Àwọn Alájì wa tí wọ́n bá wa dáhùn béèrè látàárọ̀ náà ni àwọn Alájì wa Muhammad Qasim olórí ọ̀dọ́ fẹ́yìn tí ẹ bá ẹsẹ̀ wọ orí àgbàgbé. Ìbéèrè lẹ́ẹ̀kẹsàn níbi bí òun náà ni pé àǹfààní wo ló wà níbi ààwẹ̀ gbígbà? Àǹfààní wo làwẹ̀ gbígbà ń ṣe lára ọmọ ènìyàn?
A'udhu billahi sami'il alim minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Àwọn agbọ́nrin ìbéèrè tí Ustaz wa Abdulrahman Ìmọ̀yẹmí mú wá lónìí, àwọn agbọ́nrin tó kẹnu púpọ̀ ni. Bárò nàmík ibùdó kan ní téèyàn ò lè wẹ̀ tán. Àwẹ̀ nínú Islam odidi orígun kan ní orígun ẹ̀sìn ni. Àwẹ̀ wá póríṣiríṣi. Àwẹ̀ àgbàgbọ́ rẹ̀ ń bẹ, àwẹ̀ tó jẹ́ fọ́dúró ń bẹ téèyàn fi ṣe ìlérí fọlọ́run pé tó bá ṣe nǹkan báyìí ṣe, èmi náà gba àwẹ̀ yìí ń fi dúpẹ́. Àwẹ̀ tó jẹ́ wípé Ọlọ́run ṣe ní dandan fún àkọ́kọ́ṣù ní ọ̀nbẹ tí í ṣe Ramadan. Ṣùgbọ́n ìbéèrè tí ẹ béèrè kí n lọ bẹ̀ ní kúkúrú pé iṣẹ́ wo làwẹ̀ ń ṣe nínú àgọ́ ara? Pàtàkì iṣẹ́ táwẹ̀ ń ṣe nínú àgọ́ ara ni pé ìmọ̀ mú yàn súnmọ́ lọ àkọ́kọ́, ìmọ̀ mú yàn jìnnà sẹ́ṣẹ̀ ẹ̀ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta wá ni pé Ọlọ́run fẹ́ràn aláwẹ̀ púpọ̀, nítorí pé gbogbo ntẹ́ntọ́ bá àwẹ̀ bá wí tí tó jẹ́ pé àwẹ̀ ti bẹ̀rù Ọlọ́run o, bí bá ti ń sọ̀rọ̀ báyìí lọ́lọ́run sì máa gbà wọlé. Àwọn àǹfààní táwẹ̀ sì lò yẹn ó tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run bá wa sin àwọn Aláàjì wa lẹ́sìn torí àkókò ní ìjà àwọn ní afẹ́jẹrin pẹ́ lẹ́nu.
Ó fọ ọ̀nà fún ní ọ̀jẹ́.
Àwọn fọ fún àkókò tiwa, àkókò ní fà wá lókun báyìí pé ẹni ń tẹ́ fẹ́ sọ o, ṣùgbọ́n ẹ mọ̀ dé díẹ̀ díẹ̀. Ọlọ́run kọjá rí àwọn Aláàjì wa pẹ́ ọ̀làlá ìlà ìlàlá tó bá Ramadan ní bọ̀ yìí, á gbádùn àwọn àfà, àwọn Aláàjì wa púpọ̀ látara àwọn tọ́pìkì báyìí, ká fi lè mọ̀ pé ìmọ̀ gba àwẹ̀ kì í ṣe punishment látọ̀dọ̀ Ọlọ́run, àǹfààní àwọn ọmọ ẹ̀dá dàmà ni. Ọlọ́run mọ́sà, Allahumma ballighna Ramadan. Ọlọ́run mọ́sà àjẹ́ ọba wa láyé, ọba wa láyé wa, ọba wa pẹ̀lú àlàáfíà, wala hawla Èyí tó tún tẹ̀lé nínú béèrè ni pé oníbèrè béèrè pé ìhà wo ni ṣẹ̀ríà kọ sí owó èlé àti àwọn tó ń gbà á?
wala quwwata illa.
Wọ́n wá ní question mark níwájú.
Allahu akbar.
Owó èlé.
Gbogbo ẹni tó wà nílé, Ẹ bá mi sọ gbólóhùn pé Allahu Akbar.
Allahu Akbar.
Títóbi lọ́lọ́run o. Ẹ rí, 2 times 2 kò kí ń ṣe 4.
Nígbà míì.
Àwọn ìjà sì zero. 2 times 2 sì lè di mílíọ̀nù. Ṣùgbọ́n nítorí ìjọba àsìkò kò ní kúkúrú, Ọlọ́run ṣẹ́bi lé gbogbo tí bá ń jówó èlé àti gbogbo ẹni tó bá ń yọnu sí àti gbogbo ẹni tí bá ń gbà àtẹnitọ́rẹ́ ẹni tó ń gbà tí ń dunnú sí.
Àwọn sẹ́kẹ́tìrì rẹ̀ ń kọ́?
Gbogbo wọn pátá lọ́lọ́run gbèsè pé odidi àyà wa fún nínú Al-Qur'an.
Tọ́.
Gbogbo tí ń jẹ́ èlé pátá lọ́lọ́run ọ̀fẹ́. Gbogbo tí ń jẹ́ èlé mo fà kókó ìrọ̀ àtà jẹ́ mùsùlùmí àti ní báńkì Islam Aljais tí ò lélẹ̀ kankan nú. Èlé ba ayé èèyàn jẹ́ ni o, Ọlọ́run sì kórìíra rẹ̀, ó sì ní ká jìnnà sí. Gbogbo gbọ́mílé láǹtàdé nǹkan nǹkan táwọn obìnrin ń bá kí òsì ní òsì wọn òsì torí ẹ̀ lọ́ntọ́ ń pọ̀ sínú ayé náà ni. Torí gbogbo ntọ́lọ́run lòun ọ̀fẹ́ bá bá ti ń ṣe wà ń idítọ́n kúdínà. Tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀ní tẹ̀lé ìlànà tẹ́mi Ọlọ́run fi lélẹ̀, tẹ́ ẹ ní tinú yín lẹ́ẹ̀ máa ṣe.
Ẹ mọ̀ kàgbákò ni.
Ọlọ́run lẹ́ẹ̀ máa ẹ̀mí tí ọ̀tẹ́ yín lọ́rùn lèmi náà máa ṣe fún yín. Ní kúkúrú, owó èlé àti gbogbo tó ní í ṣe pẹ̀lú èlé àti tẹ́tẹ́ àtọwọn ọmọ ìyá rẹ̀ lápapọ̀, Ọlọ́run gbé wọn ṣépè, àtẹni tó ń ṣe àtẹni tó dunnú sí wọn.
Àwọn bẹ́ẹ̀ Nàìjíríà wa ń kọ́ báyìí.
Gbogbo ẹ̀ lọ́lọ́run ṣẹ́bi lé ọ̀bá sẹ̀rí àti Islam mu.
Ọlọ́run ṣàánú wa. Gbogbo àwọn tí a ń gbọ́rọ̀ nílé, àyè bá Ọlọ́run wá sí àárín, èmi àmọ́ sọ ní gbogbo ìgbà. Ọlọ́run ní báyìí lèmi ń wà, wọ́n ní wọ́n wà lọ báyìí, ọ̀dà rẹ̀ nínú igbó. Ẹja wà bọ́lọ́run bá ṣe ní òun wà, Ọlọ́run mọ́ dàlákà àwọn Alájì wa rú. Owó èlé ẹja jìnnà sí i. Èyí tó tún kàn nínú ìbéèrè wa náà ni pé oníbèrè béèrè pé kí ni pàtàkì ìmọ̀ nínú Islam? Kí ni pàtàkì ìmọ̀?
Nítorí ìjọba àkókò, a'udhu billahi as-sami'il 'alim minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Ìmọ̀ nínú Islam tàbí láyé gan, Ọlọ́run gan pàtàkì ẹ̀, Ànábì pàtàkì ẹ̀. Ààyè tó pọ̀ lọ́lọ́run sọ wípé àwọn onímọ̀ ọ̀rẹ́ ẹ̀hún ni, nítorí pé òun gbé ọlá fún àwọn onímọ̀. Ọlọ́run tó sọ níbì kan wípé ọ̀rọ̀ ọmọ náà lọ fẹ́ sọ ó sì ẹ̀pọ̀ ọ̀pọ̀ nígbà tí Ọlọ́run sọ̀rọ̀ níbì kan nínú Al-Qur'an wípé wa man yu'tal hikma faqad utiya khayran kathira. Ọlọ́run ẹ̀ tó ń bá fún ní wisdom, tó ń fún ní òye, tó ń fún ní ìmọ̀, olórí oore lòun Ọlọ́run ọba ti ṣe fún ọ. Ìmọ̀ nǹkan tó wúwo ni tó dẹ̀ pàtàkì. Even oorun tí onímọ̀ bá ń sùn, ó ní ládàá ju ẹ̀sìn tí aláìmọ̀ kan bá ń sùn lọ. Ọ̀rọ̀ ìmọ̀ kìí ṣe tẹ́ bá rẹ̀ ń tọ́sọ wípé tí ìmọ̀ bá wo ọmọ tí ń ṣe ni, torí pé láì nímọ̀ èèyàn ò lè ráyé gbé. Ìmọ̀ wá jura wọn lọ ni. Ọlọ́run fi ìmọ̀ Al-Qur'ani borí gbogbo tí wọ́n ń pè ní ìmọ̀. Èèyàn ò tí ìmọ̀ yẹn bá ń bẹ lọ́dọ̀ rẹ̀ tó bá wọn pàtàkì tó gbé dání. Ìmọ̀ kò sí fọwọ́ rọ́ sẹ́yìn láwùjọ, torí ńlá fi ń darí ayé, ńlá fi rọ́dọ̀ Ọlọ́run dé sí. Ọlọ́run gan ọba onímọ̀ àgbà ni, ó wá fẹ́ràn gbogbo onímọ̀ pátápátá.
Ọlọ́run kọjá rí àwọn Aláàjì wa pé Ọlọ́run sì dára ká ayé gbé wéèmí tí wọ́n sọ ní ìmọ̀ ẹ̀mí orúkọ jẹ́ nù.
Alhamdulillah.
Ọlọ́run kọjá kó kọ ní ẹ̀mí ọwá tì ní Ọlọ́run kó
Ọlọ́run ó ṣe èyí tó ti ṣe òní bàjẹ́ àwọn ọ̀pọ̀ sí.
Ìmọ̀ àlùbáríkà Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún wa. Ilé làwa náà ti gbọ́hùn. Wọ́n máa kẹ́kọ̀ọ́ tí wọ́n ń wọlé lórí tó ń ṣe ti ń wọ̀ nílé ẹ̀kọ́, ọ̀wá gbájúmọ́ tí ọlọ́sìn ní ilé ẹ̀kọ́, torí ìmọ̀ ó ṣe pàtàkì, kò síbi tí ìmọ̀ ìlú gbìyànjú dé. Ọlọ́mọ́sàdí mo gbé wa débi ayọ̀, mo gbé wa débi ire. Èyí tó kù nínú ìbéèrè wa kù méjì. Oníbèrè béèrè pé ìjẹ́ a lè sọmọ lórúkọ kí a tó bí sáyé?
Bẹ́ẹ̀ ni, a lè sọ sẹ̀rí àfaramọ́. Even nínú sẹ̀rí Islam, ó èèyàn ti máa ń ronú pé tọ́mọ yìí bá jọkùnrin, ó kọ́ tí ọmọ jẹ́ ni, tó bá jóbìnrin tí ọmọ jẹ́ ni, tó bá jẹ́ bèjì, tó bá jẹ́ bẹ̀ta, tí àǹfààní tó wà ń bí ọ̀pọ̀, torí páwa ká lẹ̀mí, èèyàn lè má sí láyé mọ́, irú orúkọ wọn máa sọ. Ọ̀rọ̀ pọ̀ lábẹ́ àwọn nǹkan yẹn táwọn àpèjúwe sì wà rẹpẹtẹ, kò sẹ́sẹ̀ ń bẹ. Even ó ọmọ tí ò ti dàyé gan wọ́n lè máa fi pè yàn. Bọ́bá wa dáyé bọ́lọ̀ ń bá ní kọ́ bá èròǹgbà táwọn òbí mu, ó sì rẹ́gí. Tí ọba bá mu, wọ́n tọ́jú rẹ̀ dìgbà kọ́ yóò kọ́ ọkùnrin wọn fi ń pèyàn ní ìsìn. Kọ̀ wá bí ọkùnrin, wọ́n sọ lóòkọ mi. Ìgbà tó bá bí ọkùnrin yẹn tó kọ́ yẹn bá sì wù yọ padà sọ. Kò sí ní tó tako ká fún ọmọ lóòkọ sọ.
Wọ́n ní sẹ̀rí àfọwọ́sí gbogbo ẹ̀ nílẹ̀ làwọn náà ti gbọ́n pẹ̀lú àyà Kùránì pé Yorùbá ṣìlúkà bíbò lábẹ́ ìsìnkú Yàyà wọ́n èsì tí bí àyà sáyé
Ibi tí mo fẹ́ lọ gan nìyẹn pé àyà Kùránì tó tọ́ka sí àwọn ànábì Ọlọ́run tó ṣerú ẹ̀ fún ẹ lórí.
Ń bùn Zakariya lọ́mọ kan o, owó kọ rẹ̀ ó sì mọ jẹ́ Emmanuel tó ń pè ní Yahaya. So ẹ̀rí nù alẹ́ sọmọ ló kọ àwọn ni mo fi pè wá síwájú.
Nínú ọmọ méje tó sọ̀rọ̀ lórí ìtẹ́, Ànábì Isa alayhi salatu wassalam ló dákọ ààrẹ níjọ́ tí wọ́n bí. Ọ̀rọ̀ pọ̀ mẹ́.
Ọlọ́run kọjá rí àwọn Alájí wa. Ìbéèrè tí a fi kásẹ̀ ètò tòní ńlẹ̀ tí a tún mọ̀ pàdé ní ọjọ́ mẹ́jọ, òun náà ni pé oníbèrè béèrè pé kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin hajj àti umra?
Allahu akbar.
Ọlọ́run mú sí ilé ìwọ̀ tí wá ní ọdún yìí ní wù mí láti lọ.
Insha Allah.
Ọlọ́run sí ní
Pẹ̀lú ògo Ọlọ́run, mo gbà wípé lórí pílátífọ́ọ̀mù wa yìí, àwọn èèyàn máa ju ájì fún àwọn ọmọ fún Alájì tá a sì máa fáwọn èèyàn, insha Allah.
Àmín, àmín, àmín.
A fi àkókò yìí rọ gbogbo olùgbọ́ wa káàkiri ogun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Ètò Islam Law Question and Answer ó ń ṣe gbogbo mùsùlùmí àti non-muslim láǹfààní káàkiri ogun mẹ́rẹ̀ẹ̀rin ayé. A sì ní ìdìrànlọ́wọ́ fún ètò yìí kó má bàa kú. Gbogbo tá a bá fi dá sí tọ́lọ́run, á bá níwájú Ọlọ́run. Ní kúkúrú, pẹ̀lú tí atọ́kùn ètò tí wọ́n bi mí léèrè, ìyàtọ̀ tí ń bẹ láàrin humura àti Hajj iná ní àlà àrọ̀fà, àràfà gígùn. Gbogbo ohun tí ń bẹ nínú iṣẹ́ Hajj ní ń bẹ nínú iṣẹ́ humura ṣíṣe. Humura ṣíṣe ó yàtọ̀ sí pé yẹn ṣe Hajj, ṣùgbọ́n yàtọ̀ rẹ̀ iná ní àràfà gígùn. Ó ní pé humura ṣíṣe ní máa pa ẹ̀ṣẹ̀ rẹ̀ ni, ní máa pa àṣìṣe rẹ̀ ni, tí téèyàn ó mọ̀ gẹ́gẹ́ bí ẹni pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bí yẹn kó nu ya rẹ̀. Bẹ́ẹ̀ náà sì lànà bí ìròyìn Hajj. Ṣùgbọ́n Hajj wúwo ju Umura lọ.
Umura lọ.
Ìyàtọ̀ títún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé èèyàn lè ṣe umura láì mọye ìgbà, èèyàn lè ṣe umura kó tó ṣiṣẹ́ Hajj mọ́. Ṣùgbọ́n Hajj, Ọlọ́run pa wá láṣẹ rẹ̀ lẹ́ẹ̀kan nínú ètò ìgbésí ayé. Umura, iye àkókò tá a bá lè ṣe kò sígbà tá a lè ṣe.
Kò sígbà tí èèyàn lè ṣe.
Àwọn ìyàtọ̀ tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìyẹn ní kúkúrú.
Hajj. Ọlọ́run kó járe àwọn Aláàjì wa pẹ́. Ní ìparí ọ̀rọ̀ tí ẹ fi fi àdúrà sí gbogbo wa, ẹ ṣàdúrà Hajj wọn àti umura. Ó wù mí kí wọ́n ti fi Aláàjì kún.
Ọlọ́run ó fi
Wọn yóò pẹ́yìn bá ṣe ń pẹ̀yìn ní Aláàjì, wọ́n tẹ̀mí bá lọ yìí bí mẹ́rin ní kàn Ọlọ́run ó sì ní rọrùn fún wa.
Kò sí wàhálà.
Àwa náà láàmú wa, èyí láti mọ̀ bá insha Allah nígbà tí a tún pàdé ní ọjọ́ mẹ́rin. Ṣùgbọ́n ká tó ká ètò ńlẹ̀, kí àwọn Aláàjì wa tí a gbé wá lónìí, gẹ́gẹ́ bí mo ti sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé ẹja ńlá ni ìwọ wa mú, a sì gbádùn ètò náà púpọ̀. Ọlọ́mọdé àlàkà ìwọ̀n rú ọ̀làlá ilá ìlọ́lá iṣẹ́ ìṣe yín, ọlọ́mọdé wo díṣẹ́ mọ́ yín lọ́wọ́. Gbogbo tẹ́ ẹ gbé dání lọ́tún lósì táyé ń gbọ́ ayé tí wọ́n ń rí yín, ọlọ́mọdé àfi yín ṣàwátì. Ọlá àlùbáríkà ọ̀la ni wọ́n àjẹ jẹ̀bi láyé àtàlùkìyàmà. Wàlà hawla wàlà quwwata. Iléeṣẹ́ wa Palm TV, ọlọ́mọdé ọ̀dà òkè òkè ní ojú àmà lọ. Bí wọ́n ṣe mú àwọn iléeṣẹ́ amóhùnmáwòrán míì tí wọ́n mọ àwọn káàkiri ayé, Ọlọ́run tí wọ́n mọ iléeṣẹ́ wa yìí náà bẹ́ẹ̀. Pẹ̀lú àdé ọ̀gá wa àgbà tí kárí gbọ́ àwọn co-staffs, Ọlọ́run sábà wà pẹ̀lú wọn. Pẹ̀lú gbogbo àwọn bàbá professors and doctors, gbogbo wọn la kí. Ní ìparí ọ̀rọ̀, àwọn Alájì wa náà ni wọ́n ṣàdúà, wọ́n wá fi ètò náà rọ̀ àtùmọ̀rẹ́ ní ọjọ́ 8. So ẹ ṣàdúà fún wa, kẹ̀sì fi nǹkan náà rọ̀ ní ẹ̀ẹ̀kan náà.
Òjíṣẹ́ láàrin bẹ́ẹ̀ wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní máa qala ṣukur, máa qala jazakumullahu khairan faqad ablaga ṣukur. Ẹ tó bá sọ fún yẹn wípé Ọlọ́run sọ lẹ́sàn-án olóore, wọ́n tó ń ti ṣe dáadáa tó lóore jù níwájú Ọlọ́run. Àfàkókò yìí bẹ́ẹ̀ fún Ustaz wa Abdulrahman Ìmọ̀yẹmí pé fajazakumullahu khairan jaza fi dunya wal akhirah. May Almighty Allah reward you in this life and hereafter. Ọlọ́run kó bá ní ṣe bẹ́ẹ̀ fún yín. Gbogbo ń tẹ́ fi Ọlọ́run bá ní ṣe fún yín. Tẹ́mi yín kọ́ Ọlọ́run bá ní lè jìnnà sí yín. Ó a sì kí a ṣàdúrà fún àwọn bàbá wa àgbà ní Mahad tó yẹ páwọn ni wọ́n fi èyí tí à ń wí ni wọ́n fi mọ̀ wá. Ọlọ́run bá ní kí wọ́n bá ní gẹ̀ wọ́n, bá ní ṣe kún ìsinmi fún wa. Madara Arabi Anijiri Alafiriki Alami àti gbogbo akẹ́tọ̀ rẹ̀, ọlọ́mọdé ọ̀dàrú. Gbogbo àwọn ọmọ tí wọ́n ti ara bàbá wa àgbà jáde, Ọlọ́run jẹ́ Kẹ́mi wọn gùn, mọ́jọ wọn jẹ́ bàjẹ́ bí àkìlá hawla wàlá quwwata illa billah. Àwọn òbí tí wọ́n bí àwa náà, Ọlọ́run bá ní ṣàlékún dáadáa fún wọn. Ọlọ́run jẹ́ mi wọ́n gùn, Ọlọ́run jẹ́ àríyàn pẹ́ bí àkìlá hawla wàlá quwwata illa billah al azim. Iléeṣẹ́ Palm TV, ọlọ́mọdé ọ̀dàrú. Alájọ wa Nurudeen àti gbogbo co-staff lápapọ̀, alájọ wa Kórèdé ní gbogbo àfa wa dòdò ní everybody tá a jọ wà nínú studio àtàwọn tí wọn ò sí ń bí rí o, Ọlọ́run bá ní ṣàánú gbogbo wọn lápapọ̀. Gbogbo ibikíbi tí wọn àwọn tí wọn lọ ya sẹ́nìtà jọ wọn pé dé pẹ̀lú dáadáa. Iléeṣẹ́ ọlọ́mọdé ọ̀dàrú jẹ́ ọmọ lókè sí bí akila hawla wala quwwata illa billah. Platform wa tá a mọ̀ sí Islam Law Question and Answer, ọlọ́mọdé ọba jẹ́ o, ọlọ́njẹ́ ọmọ dá sí o, ọlọ́njẹ́ ọmọ lókè o, sàlékún dáadáa wa, san wá lẹ́san olóore láyé ń bí ìkọ̀rọ̀ sàrẹ́ àti gbàgbà kíámà bí akila hawla wala quwwata illa billah al-azim. A sì fatia kan, àsàlátù 10, fatia lẹ́yìn rẹ̀. Ọlọ́run wà àlùbáríkà tí ń bẹ nínú fatia yìí àti àsàlátù wọlé bàbá wa àgbájì tí wọ́n fi gba nǹkan tí wájú Ọlọ́run. Platform ọlọ́mọdé òkú, ọlọ́mọdé ọlẹ́yìn o. Àwọn conference kan la lọ lórí bẹ́tò yóò sì tẹ̀síwájú lọ́lọ́ tó wọn ká dé pẹ̀lú dáadáa. Ọlọ́jọ́ máa lọ wájú o, ọlọ́mọdé ọ̀dàrú láíláí o. Àfàkókò yìí rọ gbogbo wa, ẹ jẹ́ ká jọ gbé ètò yìí lárugẹ. Ìwọ tó lè fowó dá sí, ìwọ tó lè fọ̀rọ̀ dá sí, ìwọ tó lè fi gbìyànjú dá sí, àtètò inú àwẹ̀ táwọn olùkọ́ Ọlọ́run jẹ́ gbogbo ọjà rọrùn. Kájọ sí lápapọ̀. Bismillahir Rahmanir rahim, alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. اللهم صل على محمد وسلم. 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 الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. آمين. كن فيكون. آمين. سبحان ربك رب العزة عما يصفون. والسلام.